King David Heritage Quality School Chalk, ẹfun ìkọ̀wé tó gbẹ̀yìn lọ́wọ́ mú là ń perí. Bá a bá ń sọ nípa ti chalk tó le tó dùn kọ̀wé lójú pátákó, ní funfun ni àbí lóríṣiríṣi àwọ̀, tí kì í ṣèdọ̀tí bẹ́ẹ̀ ni ò pani lára, King David Heritage Quality School Chalk ní ẹ béèrè fún. Nọ́mbà wọn rèé: 08055232732 tàbí 09135983900. Ẹ tún lè pe 08165266373 tàbí kẹ́ ẹ pè 09067688668. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò chalk, ẹ̀yin tẹ́ ní bookshops àbórí gbálẹ̀ tí ń tà á, King David Heritage Quality School Chalk ní ẹ máa béèrè fún báyìí báyìí o. Chalk tẹ́ bára lọ́dọ̀ tiwọn, èrè ńlá lẹ́ẹ̀ fi jẹ. Ẹ̀yin tẹ́ wá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe chalk lónìrànràn, kẹ́yìn náà níṣẹ́ lọ́wọ́, ọ̀dọ̀ King David náà ni ẹ máa bọ̀ tààrà. Wọ́n wà ní nọ́mbà 2 Tajule Street, behind Rosebud Event Center, off AIT Road, Òkè Àbíyè, Alágbàdo, Lagos. Nọ́mbà wọn tún rèé fẹ́kùnrẹ́rẹ́ àlàyé: 08055232732 tàbí 09135983900. Ẹ tún lè pe 08165266373 tàbí kẹ́ ẹ pè 09067688668. King David Heritage Quality School Chalk, ọba ni láàrin àwọn ẹfun ìkọ̀wé.